Àgbà ti dà wá. Ọlọ́run jẹ́ ìdàgbà.
Ìmọ̀ràn kékeré kan.
Ìmọ̀ràn kékeré kan.
Lọ́nà pòfẹ́sọ̀.
Ọ̀kan nú àwọn pòfẹ́sọ̀.
Nígbà tí ọlọ́ kí mufti.
Gbàtọ́lọ̀ kí mufti.
Wọ́n sọ̀rọ̀ mẹ́rin.
Ó wá sọ̀rọ̀ mẹ́rin.
Ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún.
Ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún.
Níjọ́ jẹ́ sọ nísìn.
Ntí ọjà wọn sọ nísìn.
Bá dìgbà wúyé.
Tó bá dìgbà wúyè.
Àwọn oníwàásí ńlá ní ọkàn.
Àwọn oníwàásí ńláńlá ní ọkàn.
Yọ kà wọ́n náà wọ́n wọlé.
Pòfẹ́sọ̀ yìí.
Ó ní Khasim Mashikita. Bàbá wa mufti.
Bàbá wa mufti.
Gbogbo ẹni tó bá wù yín bá jà.
Gbogbo ẹni tó bá wù yín ẹ bá jà.
Ẹni tó bá wù yín jà.
Ẹ bẹ́ ẹni tó bá wù yín jà.
Lakin la tastum abadan. Ẹ má bú yẹn láyé.
Ẹ má bú yàn láéláé.
Ẹlẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀.
Ẹ̀gbìdọ́bù kama ṣìkìtà. Tó bá ti wù yẹn má bínú.
Bọ́ bá ti wù yín ẹ má bínú.
Lakin la tajrah ahadan. Ẹ má sẹ́ni kan lọ́gbẹ́.
Ẹ má sẹ́nìkan lọ́gbẹ́ o.
Ẹlẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ifwal ma shi'ta. Tó bá wù yẹn má ṣe.
Tó bá wù yín ẹ má ṣe.
Lakin la taslimu ahadan. Ẹ má sàbòsí.
Ẹ má ṣàbòsí bẹ́ẹ̀ nìkankan.
Ẹlẹ́kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Wọ́n ti máa jẹ mufti.
Wọ́n ti máa jẹ mufti.
Gbogbo tó bá ti ń jẹ láyé.
Gbogbo tó bá ti ń jẹ láyé.
Ọ̀gá rẹ̀ níyà yìí.
Ọ̀gá rẹ̀ ní àyín.
صائبا لا عيب فيه.
Ọ̀rọ̀ yà.
وأي الناس ليس له عيوب.
Àfa àtọ̀gá tọrọ tọrọ dá padà.
Àwọn jẹ gbogbo yẹn máa jẹ mufti láyé.
Gbogbo ibi tó bá ti ń jẹ mufti láyé.
Lórílẹ̀-èdè táwa yìí.
Lórílẹ̀‐èdè tá a wà yìí.
Wọ́n lè jẹ́ lóògùn.
Wọ́n lè jẹ́ lóńdó.
Wọ́n lè jẹ́ lóògùn.
Wọ́n lè jẹ́ lóògùn. Wọ́n lè jẹ́ Kánò.
Àní tìlọrin.
Àní tìlọrin yìí.
Ọ̀gá gbogbo mufti.
Ọ̀gá gbogbo mufti ni.
Tamayas bima shi'ta. Tọ́ba wù yẹn tó ní ma káyé mà yín mà.
Tó bá wù yẹn dún ní máa káyọ́ mọ̀ yín mà á. Ẹ dún ní máa kíní kan káyé mọ̀ yín mà á.
Káyé mà yín mà. Lakin la tatakabbari abada.
Ẹ má jẹ́ ayọ́ mọ̀ yín mà ìgbéraga. Gbogbo ń tà kàkálẹ̀ yìí kò sí ìdá ìṣe tẹ́lẹ̀ o.
Tẹ́lẹ̀ náà kì í ṣe wà wọn.
Wọ́n ní ẹ ṣe sùúrù. Wọ́n ní ẹ ṣe sùúrù.
Mufti DR.
Ẹ ṣe sùúrù.
Allahu Akbar, à ń gbádùn yìí.
Ọ̀rẹ́ yìí fúnra yín.
Tọ́rẹ́ yín fúnra yín.
Ti di àpáta o.
Ẹ ti di àpáta.
Ntẹ́ ẹ̀ ní tẹ́lẹ̀.
Ntẹ́ ẹ̀ ní tẹ́lẹ̀.
Làwọn fi kì í lọ.
Láwọn fi kì í lọ.
Ẹ̀ ní gbéraga.
Ẹ ní gbéraga.
Ẹ̀ lábòsí.
Ẹ lábòsí.
Ẹ̀ bẹ́ẹ̀ nìkan jà.
Ẹ bẹ́ nìkan jà.
Ẹ̀ sẹ́nìkan lọ́gbẹ́rí.
Ẹ sẹ́nìkan lọ́gbẹ́ rí.
Ẹ̀ búyẹ̀.
Ẹ búyàn rí.
Àpá yín yìí o.
Àpá yín yìí o.
Bàbá mọ̀ bẹ́ẹ̀ pa yín.
Àwa mọ̀ bẹ́ẹ̀ nípa yín ni. Èyí tẹ́ tún wá dún ní mọ́jú.
Ń bọ̀. Ọ̀gá ń tẹ́ wá ní.
Ọ̀gá ń tẹ́ ní.
Tójú tẹgbẹ́ yín lọ.
Tójú tẹgbẹ́ yín lọ.
Bẹ́ẹ̀ kúkú ti ń ṣe wàhálà bẹ́ẹ̀ ti ń rí àkúkú mọ́.
Bẹ́ẹ̀ kúkú ti ń ṣe wàhálà bẹ́ẹ̀ ti ń rí kọ̀sẹ́ni ó mọ̀.
Àmọ́ kọ̀sẹ́ńtẹ́ lè mú.
Àmọ́ kọ̀sẹ́ni tẹ́ lé bùn. Wọn ò ro kan mọ́kà ń lé àwọn míì ẹ sì jù síbẹ̀.
Ẹjọ́ ọ̀rẹ́ kan mọ́tò.
Ẹni tí ọ̀ràn kan mọ́tò ẹ mọ̀ bùn.
Ẹjọ́ ọ̀rẹ́ kan owó.
Ẹni tí ọ̀ràn kan owó ẹ mọ̀ bùn.
Ẹ̀bùn yẹn dídí lé.
Ẹ̀bùn yẹn dídí lé.
Ẹ bá ń pẹ́ kéèyàn máa tọrẹ kéèyàn máa tọrẹ.
Tábà ní kéèyàn máa tọrẹ ara ń tọrẹ máa bí náà ní.
Ọ̀rẹ́ tẹ́yìn náà ọ̀rẹ́ kan ló gbé wá látọ̀.
Ọrẹ tẹ́yìn náà ọ̀ràn kan lọ́lọ́run gbé wá látọ̀dọ̀ ara yìí.
Sọ́ọ̀fù tẹ́yìn náà tọrẹ dé ẹ̀ lé mọ́.
Níbi tẹ́yìn náà tọrẹ dé ẹ̀ lè mọ̀.
Àwọn sẹ́ ẹjọ́ rẹ̀ wọ́n sẹ̀ bẹ̀rẹ̀ báyìí.
Ẹ wá jẹ́ kọ́ rẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ báyìí. Ẹjọ́ tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí.
Torí báwọn tí wọ́n máa fẹnu kọ lára yín.
Torí páwọn tí ọmọ fẹnu kọ lára yín.
Kílẹ̀ máa fi wí ni wọn.
Kí lẹ́ mọ bí wí ni wọn? Ọ̀rẹ́ ni. Bí wọn bá bu yín Facebook, ebi ń pa ni. Bẹ́ẹ̀ bá máa tó súnmọ́, ẹni wọ́n bùn ní nǹkan.
Ẹgbẹ́ àwọn tó máa bú wa ní Facebook.
Gbogbo àwọn tó máa bú wọn Facebook ni. Àwọn elébi lọ́pọ̀ nu wọn.
Ọjà Facebook lẹ́yìn náà.
Ọjà Facebook lẹ́yìn ná.
Ìta làwa wà.
Ìta làwa wà.
Bẹ́ẹ̀ bá sá tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá sá tó bẹ́ẹ̀. Ẹjẹ́ pàdé fídì.
Yéé bẹ́ẹ̀ mi àwọn ráyà ń bú yàn kékeré.
Ọ̀sáyà àti ẹ̀ráyè.
Kí wọ́n tó ń gbàlẹ̀ social media.
Kí lọ́kàn á?
Ẹni social media. Ìyẹn rè kan nábẹ̀ wọn.
Èèyàn rẹ̀ gánà bẹ̀ ń.
Bọ́tà.
Bọ́ọ̀ta yá pàdé fídì.
Bọ́tà.
Bọ́ọ̀ta wò.
Àwọn tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ máa ṣe o.
Àwọn tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ máa ṣeun.
Tẹ́ ẹ dálé ọ̀tá mọ́.
Tẹ́ ẹ dálé ọ̀tá mọ́.
Ẹdún ní ma wọ̀.
Ẹ tún dún ní máa sí.
Ọ̀rẹ́.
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 Ẹdún ní máa ṣe o.
Ẹdún ní máa sí.
Èyí tí wọ́n fi ṣàkóyè ẹ̀.
Èyí tí wọ́n fi ṣàkórí ẹ̀.
Òun níbi tẹ́ ẹ múra sí ní dáadáa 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 tẹ́ ẹ múra sí.
Òun ni èyí tẹ́ ẹ múra sí dáadáa ni.
Kíní ibì kan bẹ tẹ́ ẹ múra dáadáa.
Ibì kan bẹ tẹ́ ẹ múra dáadáa sí.
Tẹ́ ẹ múra sí.
Tẹ́ ẹ múra sí sí sí. Ẹ má jọ ọ̀rẹ́ yín.
Ẹ má fi dáadáa bẹ́ẹ̀ lẹ́ o.
Ẹ má fi dáadáa bẹ́ẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ti dọ̀gá lé gbogbo alẹ́ ẹ sáà mọ̀ fi sọ.
Bẹ́ẹ̀ ti dọ̀gálé gbogbo wa lórí ẹ sá má forí sọ bẹ́ẹ̀ ni.
Níbo ni?
Níbo? Ilé Sheikh Adam.
Níbo tó ni?
Níbo tún ni? Ilé Alájà Àgbà.
Níbo tó ni?
Níbo tún ni?
Ilé àfọ̀gbà ṣe wà ní.
Ilé àfáàgbà Sheikh Ali.
Ẹ̀dá débi pé ilé bàbá alágége lè ṣáájú pé lọ́ọ̀ dúpẹ́.
Ẹ̀dá débi gbélé bàbá Lágége ṣáájú pé lè dúpẹ́.
Allah.
Ẹni yóò bá máa kùn, yóò bá máa sọ.
Bàbá máa sọ.
Alájà àgbà náà ti dé yìí.
Alájà Àgbà ti dé yìí.
Masha Allah. Atatilubu saiban la aiba fihi.
Ìmọ̀ràn lè mú àwọn.
Ìmọ̀ràn lélẹ́yìí mú wa.
Àní kàkú kọ́sà máa kí.
Àníkà kú question mark. Ìmọ̀ràn ló mú wa.
Atatilubu saiban la aiba fihi.
Ìbà. Ìmọ̀ràn tí mú ẹ̀mí ògbìkà lódìdí ni o. Ní gbìkà lódìdí ni o.
Àwọn gbé
Wa ayyu nasi laysa lahu uyub.
Gbogbo àwọn tọ́lọ̀ ń kójọ fún yín.
Gbogbo àwọn tọ́lọ̀ ń kójọ fún yín.
Pátápátá.
Pátápátá.
Kí mufti ó tó dé.
Kí mufti ó tó dé.
Bí mufti bá dé.
Bí mufti bá dé. Bó ti dé yìí náà.
Ẹ má kí wọ́n ṣe yàn mọ́.
Ẹ má gbé wọn ṣe èèyàn mọ́ o.
Atatilubu
Ẹ wá pààrọ̀ àwọn eléyìí. Rárá.
Jẹ́ wọ́n á pààrọ̀ àwọn eléyìí.
Má pààrọ̀ wọn.
Ẹ má pààrọ̀ wọn.
saiban la aiba fihi.
Torí pé kálukú ń du tiẹ̀ lára yín.
Kálukú ń du tiẹ̀ lára yín, wọ́n sì ń rí.
Ẹni tí ń dorí lára yín.
Ẹni tí ń du oore lára yín ń rore. Ẹni tí ń du àgbákò lára yín ń ṣẹlẹ̀ sóhun náà.
Òun náà rí tiẹ̀.
Bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe.
Bẹ́yìn tí wọ́n ń ṣeun.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Ẹ̀sìn máa ṣe lọ.
Ẹ máa wo táwọn búùtù lu àlàyé mọ́.
Àlàyé mórè.
Ẹ má jẹ́ tí wọn ò dùn yín kẹwàá yìí wá.
Kẹwàá ìwà padà.
Mufti bẹ́ẹ̀
Tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Ẹ máa wo táwọn bùtùlù àlàyé mórè.
Ẹ má jẹ́ tí wọ́n ó dùn yín.
Kẹwàá ìwà padà. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni
Wọ́n wá.
Ẹ máa wo táwọn búùtù lu
Àlàyé mórè. Ẹ má jẹ́ tí wọ́n ó dùn yín kẹwàá ìwà padà. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Ẹ máa wo táwọn bùtùlù àlàyé mórè. Ẹ má jẹ́ tí wọ́n ó dùn yín kẹwàá ìwà padà. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Para pa pa pa. Ẹ jẹ́ tó. Àgé yìí táwọn àgbàlagbà máa fi ṣe.
Táwọn àgbàlagbà máa kéwọn.
Wọ́n fi ṣe sọ́ránsì.
Tá máa fi ṣe ìsọ́ránsì. Tá a bá láyé wọn. Kùrùsíyù kan.
Tá a bá débi látà.
Tá a bá débi látàúdù ń sílẹ̀ tún wà lánàá.
Ká tó bọ́ bí làwù.
Ká tó bọ́ bí làwú. Á kìlà káríjákùn kan bọ̀. Àwọn akẹ́kùrùsíyù délẹ̀.
Láti bí abadé wọn.
Níbi abadé ni. Ẹ̀mí yóò kún fá. Fá.
Ẹ ti bẹ́ẹ̀ ti.
Ẹ ṣe birthday lérí oyè yìí. 500 years. A sì wá sí bẹ́ẹ̀. Bàbá sì wá sí bẹ́ẹ̀. Bàbá sì tẹ̀lé wọn wá. Ẹ ṣe birthday lérí oyè yìí.
Bẹ́ẹ̀ ni 200 years.
200 years.
Yóò sì wá sí Ẹni ojú bá ń kán.
Àwọn ṣe wá sí bẹ́ẹ̀ wá. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lò rárá bẹ́ẹ̀ mi yóò bá kù rárá kọ́lọ́ wọn yọ̀ ń dákẹ́ ló 450.
Gbogbo alájọkẹ́ lápapọ̀.
Gbogbo alájọ ké lápapọ̀.
Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa
أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Àmín mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Ẹ dákun, nígbà tí a ti gúnlẹ̀ eléyìí, ẹ dákun, nígbà tó jẹ́ yí pé sọ̀rí sọ̀rí ni wá.
Ẹgbẹ́ sọ̀rí sọ̀rí ni wá.
A sì mọ̀ yí pé gbogbo àwọn èèyàn gbogbo ayé ní ọ̀wá bá bàbá wa.
A sì mọ̀ pé gbogbo ayé ní wà bá bàbá Mufti àgbà.
Diyari wilaya ti Kwara wa Nàìjíríà kọ́ọ̀tìbà. Ẹ dákun, gbogbo àwọn àgbàlagbà wa.
Gbogbo àgbàlagbà wa.
Ìṣẹ́jú márùn-ún márùn-ún.
Ìṣẹ́jú márùn-ún
Torí tá a bá ní kẹ́lòmíì gan ó lo wákàtí 2.
Àwọn akẹ́kọ̀ọ́ lo wákàtí Kò tó wọn lọ.
Wàláhì ń lọ náà nù. A máa padà sọ́dọ̀ bàbá Khalifa Sakama.
Bàbá àgbà ní Sàkámà, wọn ní káyọ̀ wà nẹ́bí lẹ́ẹ̀mẹ́ta. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Bàbá Khalifa àgbà ní Sàkámà, wọn nígbà tá à nígbà alákọ̀ọ́kọ́.